Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ti lọ sọ́run àṣàǹtẹ̀ bàbá àwọn ọmọ orúkọ ti rìnrìn àjò àrèmábọ̀. Maradona mi fi dà fún gbogbo olóṣèlú òsí láyé mọ́. Akọni bí wọ́n ṣe ń fò kọ̀kọ́ pẹyẹ méjì nínú olóṣèlú ti lọ. Ọmọ ìyá aláró owó gbígbà. Ìrókò jí láìwó nígbó. Olóore tó lọ aláàánú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.